Ìtàn Yorùbá, ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí ògbó Yorùbá gbà ó dájú mọ́ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lẹ́kọ̀ọ́ apẹ́délé àfòmùfòdù ní ó bàlà. Ìtàn Yorùbá lè tó tẹ́ máa gbádùn níkànnì Ray Power 95.1 FM láago 1 ọ̀sán sí 2 ọ̀sán ní gbogbo ọjọ́ Sunday pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Ìtàn Yorùbá, abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lórí ètò ìtàn Yorùbá. Abala àmọ̀dájú níbi tá ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò ìtàn Yorùbá, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Ìtàn Yorùbá, aago 1 ọ̀sán Sunday sí 2 ọ̀sán ní kẹ́ ẹ pàdé Lájí Abbas níkànnì Ray Power 95.1. Ìtàn Yorùbá kò ṣeé má gbọ́ ètò ni.
Ó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò tó ṣe pé tọmọdé tàgbà ló ti ń dúró dè, òun náà ni ìtàn Yorùbá. Àkọ́kọ́, ìkànnì Ray Power la wà ní ilẹ̀ Ìbàdàn, èyí ò 95.1. Àjàkáyọ̀ la wà ní Kòkó ọ̀sìn ní ilẹ̀ Ìbàdàn níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Mo dúpẹ́ ò lọ́wọ́ lọ́wọ́ ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀rọ̀ bá tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n àti òye tó ní kí n máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo kí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, èmi a máa ṣe ní ìwúre ní gbogbo ìgbà yìí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ iléeṣẹ́ wa. Bákan náà mo kí olóòtú mi tó tún jẹ́ gíwá wa ní ilẹ̀ Ìbàdàn bì, ọ̀gbẹ́ni Ọláyínká Ọláyanjú. Iwájú iwájú báyìí ní ẹ̀bìtì, ọ̀pá ẹ̀bìtì ìnírè sí, àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ yín náà. Bákan náà mo kí Edward Taiwo, àjọ wà lẹ́nu iṣẹ́ ni. Mo wá kí ẹni tó ṣe pé òun la mojú ẹ̀rọ mi tí ọmọ bá mi gbé òkè, tí ọmọ gbé lẹ̀, tí ó jẹ́ lè máa gbọ́ mi tó wọ̀n mi ó sì máa já tótótó, òun náà ní Wálé Bákàrè. Mò ń bọ̀. Fún àwọn tá a bá ń gbé ètò fún ìgbà àkọ́kọ́, ìtàn Yorùbá ni ètò bá a ṣe máa ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láago 1 ọ̀sán nù ní ìkànnì wa Ray Power 95.1 ní ilẹ̀ Ìbàdàn. Abala méjì náà ní abala ètò. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa ń yànnàná àwọn ọ̀rọ̀ tó bá rújú àbí àwọn àṣìsọ ọ̀rọ̀ àbí àwọn nǹkan àrísàmì. Abala ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ ìtàn léyìí tó jẹ́ ojúlówó ìwádìí ìjìnlẹ̀ tó yàtọ̀ sí àlọ́, tá a sì yọ àlọ́ àbí àròsọ tá a yọ kúrò nínú ìtàn tó ṣe pé ìtàn pọ́nbélé ni. Ní abala àmọ̀dájú wa tòní, ohun tí mo fẹ́ ṣàlàyé ẹ̀ lábala àmọ̀dájú ni ọ̀rọ̀ kan tá a máa ń sọ àbí òwe kan tá a máa ń pa yí pé oyè tó kan ará Àwó ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí o, bí Yorùbá ṣe ń wí kọ́ ń bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ kọ́ ń. Oyè tó kan ará Àwó ń bọ̀ wá kan ará Ẹdẹ la máa ń wí, ṣùgbọ́n èyí tí Yorùbá ń wí jọ̀ ní oyè tó kan ará Àwó ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Ẹ wá jẹ́ làákóyé wa. Àkọ́kọ́, ìlú ni Ẹdẹ, ìlú ni Ìwó, ìlú sì ni Àwó. Ìwó jìnnà sí Ẹdẹ púpọ̀, ṣùgbọ́n ìlú tó súnmọ́ Ẹdẹ jù iná ni Àwó. Tá a bá gba ìlú Ìwó, tá a bá ń lọ sí Ẹdẹ, àkọ́ á ti kan ìlú Àwó. Àwó lákọ̀ọ́kọ́ kàn ká tó wọ Ẹdẹ. Lásìkò ìgbà náà ni ogun kan wá fẹ́ jà ìlú Àwó. Àwọn ará Ẹdẹ wọn ò kún wọn lọ́wọ́. Báyìí ni ogun náà ṣe gba ẹ̀yìn wọ Àwó tó sì kó Àwó. Nígbà táwọn ará Ẹdẹ wá gbọ́ wọn ní ẹ jẹ́ já tètè dìde, ká tètè dìde sí ọ̀rọ̀ ìtorí pé kí ni oyè tó kara Àwó ó ń bọ̀ wá kan ará Ẹdẹ yín ni pé ogun tó kara Àwó ń bọ̀ wá kẹdẹ torí pé kò jìnnà síra wọn. Bó ṣe nínú lábala àmọ̀dájú, nítorí náà mọ̀ bá wọn sọ yí pé oyè tó kara Àwó ń bọ̀ wá kara Ẹdẹ mọ́, oyè tó kara Àwó ń bọ̀ wá kara Ẹdẹ ni. Gbèmí òkè. Tó ẹ wá kó àbọ̀ sí abala ìtàn. Ìlú wo láti ẹ̀ wá lọ níbi tìtàn lónìí gan tá a ti fẹ́ lọ sọ ìtàn? Torí pé ìtàn tí màá sọ yìí, ẹni tí ó bá gbọ́ yóò dùn púpọ̀. Ìwà fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe lórí ìtàn akọni pàtàkì tí mo fẹ́ sọ lónìí. Wá lè jẹ́ wọ́n mọ ìlú tí mo ti fẹ́ lọ sọ̀tàn akọni.
Àbọ̀ òní wá bá mi lọ ìlú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá ẹ̀ lọ́dún jùyọ̀.
Ìlọrin kẹ̀kẹ́ Alímì tèmi, ìlú tóbi tó yẹ wọn lẹ́kún rárá, èsì lẹ́kún fún lé wọn àkọ́kọ́ lóru bẹ̀. Ọmọ ajíbi kálàmù dáwọn lẹ́kùn àti kọ́ńdúkọ́ńdú. Wọn èélù lágbàjì kéwu ni wọ́n ké. Ẹni Àfọ̀njá bá tàn nílọrin òkúkú kéré. Sàólọ́tún Amáyọ̀.
Lọ́sì ọmọ akéwìgbẹ́rú ni wọ́n máa ṣàdúrà ìkọrẹ ọmọ ajífi kálámù láwọn lẹ́kùn máa ń ṣe kọ́ńdúkọ́ńdú. Bí n bá ń kàfọ̀njá lọ́wọ́, gbogbo ọmọ yídò ó ti bá ń bẹ ní ibẹ̀ kó má ṣàfihàn ẹ̀ máa sanwó bàbá tó bí lọ́mọ àyídò kó.
Ṣé àgbàgbé wípé mo parí ìtàn Ilésanmí lọ́sẹ̀ tó lọ, mo sì gbé olóyè Adéwálé Ìbíkúnlé, alága àwọn ọmọ ẹgbẹ́ jagunjagun ìbílẹ̀ ilẹ̀ Ìbàdàn wá, tá a jọ yànnàná rẹ̀. Mo wá ṣe ládéhùn yìí pé mo ṣe sọ nínú ìtàn Ilésanmí wípé wọ́n bá foyè lé bàbá rẹ̀ lọ mọ́kọ́, bẹ́ẹ̀ ló ṣe wá léwu o wípé oyè kan tí oyè tí ó bá tọ́ sí ọ, àbóyè tó bá kéré sí ọ, wípé kọ́ ọmọ gbà o, kọ́ ọmọ gbà oyè tó lè tàbùkù ràn rẹ, àbó lè tàbùkù ẹ̀yà rẹ, àbó lè tàbùkù ìlú rẹ, mọ́ gbà. Ìkan irú ẹ̀ ní tí mo fẹ́ sọ yìí o.
Iná ò gbọ̀rọ̀, wọ́n ní ká kọjú ẹ sómi. Omi ò gbọ̀rọ̀, wọ́n ní ká fi pọn tí tó burú. Àti tó burú ò gbọ̀rọ̀, wọ́n ní nfọ́ ọmọ tó le, ọmọ tó le tí ò gbọ̀rọ̀, wọ́n ní akọjú ẹ sógun. Ọmọ wo ló le tí ò gbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ lé? Àfọ̀njá ò gbọ̀rọ̀ tí wọ́n kọjú ọmọ mọ́ ilé wọn sógun. Ogun náà làfọ̀njá.
Torí wípé kí ni èèyàn gbọ́dọ̀ jẹ́ ọba o kó tún máa bá wọn du oyè sẹ́ríkì. Ìkànnì ìtàn Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tí mo fẹ́ sọ lọ́sàn-án tòní. Ẹni tí ará lẹ́tà ń gbọ́ mi, ẹ pé àwọn ìyàwó yín, ẹ pé àwọn ọmọ yín, ẹ pé àwọn ọ̀rẹ́ yín. Tẹ́ bá wà ń bẹ ariwo ẹni wọ́n dákẹ́ o, ẹ dòyìí ká rédíò, torí pé ìtàn tí mo fẹ́ sọ, ìtàn tó pé yóò kọ́ gbogbo wa lọ́gbẹ́ ni. Mo tún dé o, èmi Lájí Àbáàsì dé, olùkọ́ àgbà. Aṣọ tàná tó sọ tòní, ìtàn kúrò ní pé aṣọ tàná má sọ tòní, aṣọ tìjẹta tó sọ tòní náà rọ̀ ọ̀tàn, torí pé àtúnṣọ ní tìtàn. Mò ń bọ̀.
Ọ̀yún lẹ́rú náà o, aníkọ́yìn okun yẹn. Ọ̀yún sọ pé òun ò mọ yẹn gún. Wọ́n ní kọ́run roka, ó lóun ò mọ kàárò. Ọ̀rọ̀ ní bàbá wọn sọ fọyún wọn níjọ́sí. Ọ̀nà lọ́yún bá fi ṣubú lulẹ̀ lọ́sì ìdomi. La fi sọ pé èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù mu. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù wẹ̀. Èrò wa ni òpó bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù.
Ìwà fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ iṣẹ́ ìwádìí ńlá tí mo ṣe, tó ṣe wípé ṣàṣà ní òpìtàn kan tó ṣe tó bẹ́ẹ̀ rí. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ni mo fẹ́ sọ, àmọ́ bẹ́ẹ̀ ṣe mọ èmi olùkọ́ àgbà, ìlọ owó ti gbòǹgbò ti gbòǹgbò ìlè jẹ́ kó yé wa. Ojú mi rí, mo rìn, mo ṣèwádìí, mo sì mọ èèyàn. Àmọ́ àkọ́kọ́, mo kọ́ dúpẹ́ o lọ́wọ́ Alhaji Ẹlẹ́kejìmọ̀ ní ìlú Ìlọrin. Òǹkọ̀wé àgbà, òǹkọ̀wé ni tó gbajúmọ̀ dáadáa nílùú Ìlọrin. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o fún àtìlẹ́yìn lórí ìtàn tí mo fẹ́ sọ lónìí.
Ọba fẹjọ́ mi sẹ́bi ìgbà tí ó dẹ́lẹ̀ kẹ́tẹ́ wẹ̀wẹ̀. Mo ní mi fẹ́ dákọ́ ní ìwà ẹ̀ ọ̀yún. Mo ní má dákọ́ ní ìwà ẹ̀ ọ̀yún. Mo wá dákọ́ tán, mo kókó mi wù. Èso kọjá èkú èso lè dojo.
Apá kan péré ní ìtàn tí ń bẹ lọ́dọ̀ àwọn òpìtàn ìjẹta àti tànà. Kódà lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe ètò lónìí gan, apá kan ìtàn ní ń bẹ lọ́dọ̀ wọn. Àmì mi olùkọ́ àgbà ti wá dé. Mo sọ fún yín, mo lémi èsì òpìtàn, olùwádìí ìjìnlẹ̀ ni mí. Mo gbé tuntun dé, mo gbé tuntun dé nípa ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ jẹ́ n tiẹ̀ bẹ̀rẹ̀ gan lórí pé ta ló tiẹ̀ tẹ ìlú Ìlọrin gan.
Kó mọ já lé kan. Mọ ilé wọn máa rírí tí má sọ omi kẹ̀kẹ́ níta nínú aṣọ lódìdí àwọ̀. Ẹnì tó ní lọrin o, ẹnì tó ní lọrin o, Ìlọrin Àfọ̀njá.
Ọ̀yá wálé já lọ ìlú Ìlọrin Àfọ̀njá. Ọ̀yá gbẹ̀mí ìsóní Ìlọrin.
Ẹnì ṣó ní Ìlọrin o, Ìlọrin Àfọ̀njá.
Tó gẹ́gẹ́ bí ìwé tí Ṣèyí ọmọ Ìkókóró kọ ní nǹkan bí ọdún 1911 tó sọ ìtàn ìpìlẹ̀ ìlú Ìlọrin. Ká sì má gbàgbé pé ṣáájú eléyìí ní Reverend Samuel Johnson ti kọ ìwé tó náà ṣàlàyé nípa ìlú Ìlọrin. Àwọn òpìtàn àtẹnudẹ́nu àti àwọn alákọ̀ọ́lẹ̀ míì náà kọ. Tí wọ́n máa ń kọ ìwé nípa Ìlọrin, a rí wípé tírà ni ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ, àmọ́ èyí tá a lè tú sí èdè wa, tá a sì lè tú sí èdè míì. Nítorí náà, iṣẹ́ ìwádìí tó gbọgbọ́n pátágbà ní ọ̀rọ̀ ìtàn Ìlọrin. Àkọ́kọ́ nínú ìwádìí táwọn èèyàn sọ fún wa, wọ́n jóyè wa wípé àwọn Bàrùbá ìgan wọn kọ́ wá ń ṣe ọdẹ ní ibi tá à ń pè ní Ìlọrin lónìí. Ìtẹ́ ẹ̀gbọ́n nínú àwọn Bàrùbá yìí tí wọ́n wà ń bẹ̀ tipẹ́, kódà àdúgbò wọn ń bẹ nílùú Ìlọrin dòní. Lẹ́yìn náà wá ní ọdẹ pàtàkì kan dé, ìfẹ́ ká máa dé o. Aporúkọ ọdẹ yìí ní Òjó. Òjó lórúkọ ọdẹ yìí, akíkanjú alágbára ọdẹ ni, ọmọ Ìlú tó ti wá à ń pè ní Gàmbì lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ ìní ọdẹ yìí ti wá. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan wá gbọ́ lẹ́nu àwọn oní àkọọ́lẹ̀ tó ṣe pé àwọn náà sì ṣe ìwádìí lọ́dọ̀ àwọn àgbààgbà, wọ́n wá jọ wá wípé Òjó ìwọ́n tó wá máa ń pè ní Òjó oníṣekúṣe, torí wípé ìwà burúkú gbà ń bẹ ní ọwọ́ rẹ̀. Ìfẹ́ mẹ́nu bà dáadáa torí pé àwọn ìran wọn sì ń bẹ ní ìlú Ìlọrin dòní. Òjó oníṣekúṣe, nígbà tí wàhálà rẹ̀ wá pọ̀, ọ̀kẹ́dọ́dọ̀ ọlá ní ìlú Ọ̀yọ́ pé a ìwà burúkú tójò ń wù kódà o, kódà o. Ọdẹ sì ni kò sì sí tó jẹ́ kí Òjó yan bẹ̀ láàyò ní pé ó rí òkúta kan tó ṣe lọ àdá rẹ̀ irin, torí pé àwọn ẹ̀yà bàrùbá gbogbo wọn bẹ́ẹ̀ àwọn ní ń lọ irin, òkúta tá a fi ń lọ irin, táwọn ẹ̀ bá fẹ́ lọ wọn ní ẹja lọ bí tá a ti ń lọ irin, ibi orúkọ Ìlọrin ti jáde. Àmọ́ àwọn kan fẹ́ mú ìtumọ̀ míì wá, àbáláyé míì wá lórí rẹ̀, mo sì ń bọ̀ mi èyí mọ̀ ń bọ̀. Nígbà tí wàhálà Òjó yìí wá pọ̀, wọ́n wá rán akíkanjú ọkùnrin lọ tá à ń pè ní Ẹ̀rìnlá. Ìgbà tí Ẹ̀rìnlá yìí débẹ̀, tójó ti gbọ́ pé ń bọ̀ láti Ọ̀yọ́, Òjó sá lọ tefetefe. Dòní olónìí àwọn àgbà òpìtà àtàwọn oníwádìí wọn láwọn ọ̀mọ ibi tí Òjó sá lọ dòní olónìí, àmọ́ àwọn ìran Òjó wọ́n sì ń bẹ ní ìlú Ìlọrin. Nígbà tí Ẹ̀rìnlá yìí náà wá dé ibi tí Òjó pàgọ́ sí, níbi òkúta tẹ́ fi ń lọrin ló náà pàgọ́ sí, pé bóyá Òjó àti Ẹ̀yọ́ wá àwa lọrin lóru, òun náà ń bẹ́ńbẹ́ ọ̀ ń bá sàmọ́nì lọ. Ṣé à ń dé àwọn Bàrùbá dé, Òjó dé, Ẹ̀rìnlá dé, bí ìlú Ìlọrin ṣe nínú mò ń bọ̀. Nígbà wá di sàmọ́nì ìgbà kan, àwọn Núpẹ́ tẹ́ ń pè ní Tápàkọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ilẹ̀ Ìgbómìnà, wọ́n ń yọ wọ́n lẹ́nu. Ìyọlẹ́nu yìí pọ̀ débi wípé wọ́n ń kó wọn, wọ́n ń gbé ogun ti ìlú, wọ́n ń sọná sí abúlé. Báyìí ni Aláàfin Ọ̀yọ́ ṣe wá gbé akọni kan pàtàkì dìde tá à ń pè ní Ládẹrin àbí Ọládẹrin, pé tó wá lọ sí agbègbè Ìlọrin yìí o, kó wá lọ gba àkóso bẹ̀, kó sì dáàbò bò wọ́n. Apá kan àwọn àgbà òpìtàn ní ọba Ẹ̀rìnlá yìí níbẹ̀, apá kan ní Ẹ̀rìnlá gan tiẹ̀ ti kú àbó ti kúrò ní ibẹ̀, torí ilé àwọn ẹlẹ́rìnlá yìí sì ń bẹ ní ìlú Ìlọrin, ọ̀nbẹ̀ńbẹ̀ di òní olónìí, ilé tiwọn náà ń bẹ. Báyìí ni Ládẹrin ṣe dé. Nígbà Ládẹrin dé, ọgbà ogun jọ pẹ̀lú àtìlẹ́yìn Aláàfin, wọ́n gbógun ti àwọn Núpé, wọn ò lè yọ ilẹ̀ Ìgbómìnà lẹ́nu mọ́. Báyìí ni Ládẹrin ti di baálẹ̀ Ìlọrin àkọ́kọ́, àbí ká sọ pé baálẹ̀ Ìlọrin kẹta, torí pé tá a bá wò ó, Òjó ti ṣe àkóso ń bẹ̀rí, Òjó oníṣekúṣe, Ẹ̀rìnlá ṣe àkóso ń bẹ̀rí, ó di méjì. Lẹ́yìn náà lọ́wọ́ kan Ládé, tá a bá ti báwọn ẹlẹ́ẹ̀kẹta ni Ládẹrin gbọ́dọ̀ jẹ́. Irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ ń ti Ìbàdàn, àlè torí wípé wọ́n gbógun ti Mọ́yẹ̀, wọ́n lé Mọ́yẹ̀ kú òun lù dòní olónìí lára Ìbàdàn sì ń sọ wípé Mọ́yẹ̀ òun okùn adé oníbàálẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Báyìí náà ló ṣe yẹ kó rí níbi tí ìtàn Ìlọrin. Mo sọ pé apá kan ìtàn làwọn èèyàn sọ tẹ́ ẹ ti gbọ́ lánàá nù. Èmi olùkọ́ àgbáyé. Eléyìí làwọn àkàn wá lọ mọ́ wípé Ládẹrin pa erin kan, iná fi pe ìlú yìí ní ìlú erin, wípé ibi tí Ládẹrin pa erin sí. Táwa náà bá wo kọ Ládẹrin, á rí wípé Ọládìerin, orúkọ erin jáde ń bẹ̀. Eléyìí dàbí àlàjẹ́, kì í sorúkọ rẹ̀ gangan. Èmi olùkọ́ àgbà ń ṣiṣẹ́ lọ́wọ́ láti mọ orúkọ wo gangan ni Ládẹrin ń jẹ́. Wọ́n nígbà wá pé níbẹ̀ ni pé ìlú tá a pa erin sí ni wọ́n fi ń pè ní ìlú erin lódi Ìlọrin, àmọ́ kò wọlé lọ́dọ̀ tàwọn onígbogbogbò. Èyí tó wọlé jù náà ni wípé Ìlọrin, ibi tá a ti ń lọ irin, tá a ti ń lo àdá, tá a ti ń lo ọ̀bẹ lódi Ìlọrin. Òkúta tó sì fi ń lọrin sì ń bẹ́ńbẹ̀ di òní nílé Bámidélé, tó jẹ́ pé ilé àwọn ẹlẹ́rìnlá ń bẹ́ńbẹ̀ di òní nílùú Ìlọrin. Ẹni ẹ bá rí ní kẹ́ẹ̀bí. Ìwádìí mi tẹ̀já mọ̀ yìí pé lóòótọ́ ìlú Ọ̀yọ́ la bí Ládẹrin sí, ṣùgbọ́n pẹ́ púpọ̀ ìlú Ọ̀tẹ̀fọ̀n ló ti dàgbà gẹ́gẹ́ bí ọmọ ọlá. Wọ́n rán lọ ọbẹ̀ gẹ́gẹ́ bí aṣojú sẹ́ ń pè ní àmbásádọ̀ kọ́ àbí ajẹ́lẹ̀. Ibẹ̀ ló ti lu ọlá, láti bẹ̀ ni wọ́n ti pè pé tó ìwọ Ládẹrin o, wá lọ kojú àwọn Ìgbómìnà, kó lọ fi Ìlọrin ṣe ibùba. Báyìí ló ṣe rí tó ṣe yí pé Ládẹrin nígbà rẹ̀ ìlú Ìlọrin bẹ̀rẹ̀ sí ní kún, ìlú Ìlọrin ń kún, àlàáfíà wọ ìlú Ìlọrin. Àwọn ẹlòmíín bá wọn jókòó torí pé ó bọ́ sí ojú ọ̀nà táwọn Ìbàrùbá nú pé Yorùbá tí wọ́n ti ń ṣe òwò nígbà náà lọ́hùn. Lẹ́yìn tí Ládẹrin lọ tán, àkóso ìlú bọ́ sí ọwọ́ ọmọ rẹ̀ Pásìn, àwọn kan sì tó ní Pásìn.
Nígbà tí ìlú bọ́ sọ́wọ́ Pàṣìn, àsìkò ìgbà náà wá ní Basọ̀run Gáà ló bẹ̀rẹ̀ ayé ní nǹkan bí ọdún 1754, ọdún 1754, ẹgbẹ́ gègéle. Nígbà tó rí bẹ́ẹ̀, nínú àwọn tí wọ́n máa ń ta Basọ̀run Gáà lẹ́nu ìnípasẹ̀ wà tó ní pé ọmọ ọlá ni, ọmọ ọlá tààràtààrà ni ní ìlú Ọ̀yọ́. Báyìí ni Basọ̀run Gáà ṣe sígun fún pé àà ayé ga rẹ ìwọ Pàṣin, ta ní jẹ fẹ́jẹ́ jùrù, ẹgbógun lọ bá. Wọ́n sì gbé ogun ńlá, wọ́n gbé ti Ìlọrin. Pàṣin ráyè sá kúrò nílọrin torí nígbà náà kò sí odi nílọrin. Ó sá lọ sí ìlú kan tá a pè ní Ọ̀lá. Basọ̀run Gáà ó tún rẹ́sẹ̀ padà pé àníṣe tó gbógun ti Ọ̀lá. Wọ́n fi ogun fọ́ Ọ̀lá, wọ́n tú Ọ̀lá, wọ́n sì rí Pàṣin mú ní òòyẹ̀. Pàṣẹ tí wọ́n mú yìí, wọ́n gbé orí rẹ̀, wọ́n gbé sọwọ́ sí Basọ̀run Gáà. Àwọn èèyàn Ọ̀lá tó kúrò, wọ́n wá lọ sí àárín ìlú Òmù Àrán àti Òkò, wọ́n sì lọ tẹ̀lú míì. Ibẹ̀ ní ìlú Ọ̀la tòní wà. Ẹni ẹ bá rí ni ẹbí mò ń bọ̀. Tó bá ń fi ọkàn bá mi bọ̀, á rí wípé àwọn ọdẹ ló tẹ ìlú Ìlọrin. Ìlọrin Gèrè Álímì wa tẹ̀ náà ni. A rí pé àwọn ọdẹ ló tẹ̀, àmọ́ kò tí ì di Gèrè Álímì. Wọ́n ń bẹ ní Ìlọrin Ládẹrin ilé tá à ń sọ lọ́wọ́ ẹ̀, torí Ìlọrin èmi ẹ̀lùkọ́ àgbà mo yàtọ̀ nínú àwọn tí ń ṣe ẹlẹ́yàmẹ̀yà àbáwọn tí ń fi ìtẹ́ da nǹkan rú. Ìlọrin, bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀, alẹ́kọ̀ọ́ lè pè ní Ìlọrin Ìbàrùbá, àwọn tẹ́ pàgọ́ tẹ́ wá ń sọ dẹ́bẹ̀. Nígbà òjò dé, òjò oníṣekúṣe, ó di Ìlọrin Òjò. Nígbà tí Ẹ̀rìnmìlà dé, ilé àwọn tí Bámidélé, ó di Ìlọrin tiwọn. Nígbà Aládẹrin dé, ó di Ìlọrin Ládẹrin. Báyìí ni wọ́n ṣe pa Páṣin tí ìlú wa bọ́ sí ọwọ́ Àlàgbé tó ń ṣe ọmọ Páṣin. Wọ́n sì ọwọ́ ajẹ́ bàbá bàbá Àfọ̀njá. Ládẹrin ló bí Páṣin, Páṣin ló bí Alàgbé kó tó wá bí Àfọ̀njá. Nígbà tiẹ̀ ó jẹ́ jagunjagun àti akíkanjú. Òun wá wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn ńlá fún Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí àti Baálẹ̀ Akálà Adégolú tí wọ́n fi rí ẹ̀yìn Basọ̀run Gáà nílùú Ọ̀yọ́. Àlàáfíà ìjọba láàyè Aláàfin Abíọ́dún Adégolú. Nígbà tí Aláàfin Abíọ́dún lọ tán, á rí i pé Kakanfò ti gbéṣẹ̀. Apá kèèyàn wá ní pé ẹ̀mí Alágbé bàbá Àfọ̀njá gùn dáadáa kí ìlú tó wá bọ́ sọ́wọ́ ẹ̀kọ́ tó wá di baálẹ̀. Ibi tí mo ti wá fẹ́ ká kẹ́ẹ̀kọ́, ká kọ́ ọgbọ́n nì, torí mò ń pa àjùbà ọ̀rọ̀ ẹ̀kọ́ bá àléyé wa, mo fi mú ní ti gbòǹgbò tí mo fi ń wú ti gbòǹgbò ti gbòǹgbò ká mọ bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀. Àwọn èèkàn wá ní wípé ìgbà tí Aláàfin Abíọ́dún lọ tán, Àwọlẹ̀ tó ń ṣe Aláàfin Ọ̀yọ́, bó ṣe ń jẹ Aláàfin tán, iná ẹ̀ ni Àfọ̀njá bá ránṣẹ́ sí pé bàbá àbó náà wà lọ́yọ̀ọ́ ńgbà náà ni bàbá oyè kan mọ̀ wù mí, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo sọ fún wa o, mo ní dẹ́ bá foyè lọ́ọ́ gbà á nínú ilé sẹ́mi, àmọ́ oyè tí ọba tọ́ sí ọ, tó bá kéré sí ìran rẹ, má gbà á o. Wọn ò gbọ́dọ̀ fi ọ́ jẹ ọba kó o tún máa du sẹ́ríkì o. Mo kí ọ o, kábíyèsí mi ọba Olúwo tilẹ̀ wò, mo kí yín o, mo kí yín o, kẹ́mi ogun ọba mi Tẹlúwa Adéwálé Àkànbí. Mo sì kí bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bàbá tiẹ̀ tó fi oyè ìdánilọ́lá, wọ́n fi dá àwọn kan lọ́lá lánàá, nínú wọn ni Barrister Shitu ń bẹ. Tó mú kí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kẹ́mi ọlá ogun, kẹ́ ẹ pẹ́ fún wa, kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ o, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ ju bàbá tẹ́ ẹ gbà àṣẹ lọ́wọ́ wọn lọ. Aláàfin Awólẹ̀ wá wò ó títí pé Àfọ̀njá, oyè yìí kéré sí ọ, ọmọ ọbẹ̀ yìí jagun bí ẹrú, sọ ọmọtúnmọ̀ ẹ̀sọ́ ni ọmọtúnmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bọ́ọ̀bá mọ̀túnmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ kó ọmọtúnmọ̀ ẹ̀sọ́. Ọmọ ọlá ni ọ̀ nínú àwọn táàrẹ gbọ́dọ̀ mọ sọ́nìwọ náà jẹ́. Bẹ́ẹ̀ sì ni tá a bá wò ó, Aláàfin Ọ̀rànmíyàn tọkọ jẹ́ Aláàfin ní Ọ̀yọ́ ìlọ́dá oyè ẹ̀ṣọ́ lẹ̀. 72 ìní àwọn ẹ̀ṣọ́ 72. Iṣẹ́ wọn ni wípé wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ ọba tọ̀sán tòru. Ikú tí ọba pa ọba, Aláàfin Ọ̀yọ́ kó ti kọ́kọ́ pa gbogbo wọn tán. Báyìí ni àwọn ẹ̀ṣọ́ yìí ṣe bẹ̀rẹ̀ nígbà táwọn náà ń bímọ, tí wọ́n ń bímọ, tí wọ́n ń bímọ, wọ́n wá ń ya ẹ̀ṣọ́, àwọn náà ń pọ̀, wọ́n lọ ń múlùú lọ́wọ́. Ẹ̀ṣọ́ kò yí làwa ń gbọ́, ẹ̀ṣọ́ pọ̀ o, ẹ̀ṣọ́ pọ̀ káàkiri. Báyìí ni àwọn ẹ̀ṣọ́ yìí ṣe wá pọ̀. Nígbà wá di ayé Aláàfin Àjàgbó, òun wá wòye pé àwọn ẹ̀ṣọ́ yìí àfẹ́ màgbà nínú wọn. Ọ̀dà o, ẹ jẹ́ ká yan nínú àwọn 13 àkọ́kọ́ tó jẹ́ olórí ẹ̀ṣọ́, ká ti máa mú ẹnìkan tí ó máa jẹ́ olóyè àgbà nínú wọn, ká máa pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. Wọ́n sì pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Báyìí la ṣe bẹ̀rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àkọ́kọ́, Aláàfin Ọ̀yọ́ ni ọba onípò kíní ní ilẹ̀ Yorùbá. Bí mo ṣe máa ń sọ fún wa, àwọn Ọ̀yọ́ Mèsì Tó jẹ́ àwọn Ọlálọ́yọ̀ọ́, àwọn lónípò kejì. Báṣọ̀run sì ní olórí gbogbo àwọn Ọ̀yọ́mèsì. Onípò kẹta ni àwọn ẹ̀ṣọ́ wà. Pé Àfọ̀njá mọ̀wọ́ra rẹ̀ lẹ̀. Àfọ̀njá ní pé bàbá oyè wù mí ni, kò bá jẹ́ oyè onípò kẹta, oyè jagunjagun ni, èmi náà ló sì tọ́ sí. Ẹjẹ́ àwọn ogbólẹ̀ Yorùbá àta ló tọ́ sí. Àfọ̀njá ò lè jẹ́ nígbà tó rí pé yọ̀rún pọ̀, ọba Aláàfin Awólẹ̀ bá fún Àfọ̀njá ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibi tí wàhálà ti dé nì. Tó nígbà tí Àfọ̀njá jẹ Kakanfò tán, a rí i pé mo ní Aláàfin Awólẹ̀ ẹ̀sẹ̀ jẹ. Ọwọ́ ń bẹ nínú àṣà nílẹ̀ Yorùbá, tí ọba kan bá jẹ, bóyá láti lè kó ọrọ̀ jọ fún ọba kó lè rí nsọlá ni, àwọn Ọ̀yọ́mèsì wọ́n bá lọ bá Aláàfin Awólẹ̀: bàbá o, kẹ́ ẹ pẹ́ o, kẹ́mi ọlọ́gùn o, tó ẹ ti gorí àpèrè, tá a lọ tá a yí tọ́lọ́tọ̀ ọbọ̀ ọ̀gbọ́dọ̀ gbáyé. Aláàfin Awólẹ̀ ní èwo ní tọ̀tá? Àbábẹ́ gbọ́dọ̀ lọ́ta, ọ̀tọ̀ ọbọ̀ ọ̀gbọ́dọ̀ gbáyé. Aláàfin Awólẹ̀ ní tó bá rí bẹ́ẹ̀, ọba Àpòmù ìní ọ̀tá mi o. Nígbà sọ pé baálé Àpòmù ní ọ̀tọ̀ òun, wọ́n bá sí ogun, wọ́n forí lé ọ̀nà ìlú Àpòmù. Nígbà baálé Àpòmù ti gbọ́ pé ọ̀ràn ń bọ̀, ó sá lọ sí ọ̀dọ̀ Ọ̀nìrìṣà ní Ilé Ifẹ̀. Ẹ wá já wò kí nìdí tí baálé Àpòmù fi jẹ́ ọ̀tá Aláàfin Awólẹ̀ tuntun. Gẹ́gẹ́ bí ìwádìí àti ìtàn, ní ìgbà kan rí wọ́n máa ń ta àwọn Ọ̀yọ́ ní ẹrú ní ọjà Àpòmù. Aláàfin Abíọ́dún wá ránṣẹ́ lọ bá Olówu pé tó dáàbò bo àwọn Ọ̀yọ́ o tí ń bẹ ní ọjà Àpòmù, kí wọ́n má ta àwọn Ọ̀yọ́ mọ́. Báyìí wọ́n ṣe yan àwọn ẹ̀ṣọ́ káàkiri. Àwọn lẹ̀ wá wà ní Akẹ̀yọ́. Akẹ̀yọ́ la máa ń pe àwọn ọmọ ọba ìta ń pè ní prince tó bá jẹ́ nílẹ̀ Yorùbá, tó bá wá bí ìbéèrè, Akẹ̀yọ́ ni la máa ń pe àwọn ọmọ ọba. Akẹ̀yọ́ tó bá ti jẹ́ ọkùnrin, ẹnikẹ́ni tó bá lẹ́tọ̀ọ́ àti di Aláàfin, Akẹ̀yọ́ la máa ń pè wọ́n. Wọ́n wá ta Ọ̀yọ́ kan, wọ́n tà lẹ́rú, wọ́n ti wá mú lọ sọ́nà Ìjẹ̀bú. Bí olóbó ṣe ta àwọn ẹ̀ṣọ́ nù, wọ́n bá lé wọn, wọ́n rí wọn gbà padà. Làwákùnrin pariwo, Ọ̀yọ́ ni mí, ọmọ ọlá ni mí lọ́yọ̀ọ́, ọ̀rẹ́ mi lọ́tà mi, èmi àtọ̀rẹ́ mi lájọ wá. Nígbà wọ́n wádìí rẹ̀, ọba di Àwólẹ̀. Báyìí ni baálẹ̀ Àpòmù ló ṣe dá Àwólẹ̀ dọ̀bálẹ̀ pé ṣe ọmọ Ọ̀yọ́ nìwọ náà, lọ́ba bò lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n tí wọ́n nẹ́tọ́ kó tó wá mọ̀ yìí pé Akẹ̀yọ́ ni, torí pé èèwọ̀ ni, baálẹ̀ ò gbọ́dọ̀ na Akẹ̀yọ́. Apọ́mọ̀ ni yóò fi ṣọwọ́ sí Ọ̀yọ́. Aláàfin ni ó dá sẹ̀ríà fún níbi tí wọ́n ti máa ń dá sẹ̀ríà fáwọn ọmọ ọba àwọn Akẹ̀yọ́. Nítorí ìdí èyí, ẹ̀ṣẹ̀ kan tí baálé Àpòmù ṣẹ̀ Aláàfin Awólẹ̀ ní wípé ó dáàbò bo ọ̀rẹ́ rẹ̀ tó tà lẹ́rú, ó sì dadọ̀bálẹ̀, ó dá sẹ̀ríà fún ní ẹgbàá 40 gẹ́gẹ́ bí ìtanràn ìwà ọ̀dájú àti ìwà àkà tí Awólẹ̀ wù. Èyí tí baálé Àpòmù di ọ̀tọ̀ ọba sí ni. Nígbà tí baálé Àpòmù dé Ilé Ifẹ̀ lọ́dọ̀ Ọ̀nìrìṣà, Ọ̀ní wá pè é pé baálé Àpòmù lóòótọ́ lọ sáwá bá mi o, ó ṣe mí láàánú o, ìjà rẹ lọ ń jà ìjẹ́ fi bí sú ọ, àmọ́ kò sí tí mo lè ṣe o láti dáàbò bo ìlú rẹ, tó ṣe bí ọkùnrin. Báyìí ni baálé Àpòmù ṣe gbé méjèléje, àmọ́ kó tó wá kó wá fò ńlẹ̀ yìí pé tó bọ́bá ṣe pé mi mo jẹ̀bi ni o, bọ́bá ṣe pé àwọn ọmọ jẹ̀bi o, bọ́bá ṣe pé mi mo jàre o, bọ́bá ṣe pé àwọn ọmọ jàre o, Ọlọ́run yóò dáa. Àwọn Yorùbá náà wà ní mo fọ́ sí kóòtù Ọlọ́run, tó o bá jẹ̀bi téèyàn bá lòun fọ́ sí kóòtù Ọlọ́run, tètè bẹ́ẹ̀ tètè bẹ́ẹ̀, kóòtù Ọlọ́run ju tèèyàn lọ. Báyìí ni baálé Àpò ló ṣe tẹ́rí gbaṣọ, wọ́n gbé orí baálé Àpòmù, wọ́n sì gbé sọwọ́ sí Aláàfin Awólẹ̀ lọ́yọ̀ọ́ yìí pé tó orí ọ̀tá yín. Kàkà kí inú àwọn Ọ̀yọ́mèsì ó dùn yìí pé ọ̀tá ọba ti kú, inú wọn ò tún dùn. Kí ni wọ́n tó ń béèrè lọ́wọ́ ọba? Mò ń bọ̀. Kábíyèsí Aláàfin Awólẹ̀, alẹ́ gbọ́dọ̀ lọ́tàá, ó yẹ ká mọ ọ̀tá yín. Aláàfin Awólẹ̀ wò títí pé ẹ̀yẹ Ọ̀yọ́mèsì, ọ̀tá wa náà lẹ ti bá wa rẹ́yìn. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ lọ́tàá o, ogun yín gbọ́dọ̀ jagun àjagun lápò akànlọ́lá gbórí wá fún. Aláàfin Awólẹ̀ wò wọ́n títí, ó ní ọ̀dà o, tẹ̀ bá lẹ̀ ń wọ́ta mi, ọ̀tá mi lágbára jù mí lọ. Kábíyèsí, ọ̀tá yìí sì lè lágbára jù lọ, ọ̀tá mi jù mí lọ, ẹ̀ẹ́n táàfin báyìí rẹ́yìn ẹ̀ náà ta lọ̀tá yín kábíyèsí? Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin ilé lọ̀tá mi. Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ìní ọ̀tá ọba. Àkọ́kọ́, Aláàfin ní máa ń fi àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ẹlẹ́ẹ̀kejì inú mo fi ní ká sọ̀rọ̀ o, mọ̀ ń yànnà náà àwọn ọ̀rọ̀ yìí tí ìfẹ́ wọnú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò gan. A rí i pé ọjọ́ 13 Oṣù kínní ọdún tí ń bọ̀ la fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, torí nígbà tó àwa tó bá sojú nígbà tí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò bá ń gun Gani Adams, tí òye Aláàfin Ọ̀yọ́ bá sì ń gun Aláàfin Ọ̀yọ́, kí ẹ lè sọ pé olùkọ́ àgbà sì wí tó kò sí Aláàfin náà tó fi èèyàn jẹ Kakanfò, wọ́n ya ọ̀tá kúrò láyé ẹni ẹ bá ní ẹbí. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣòye eré. Ìdí ní ìdáfi ni wọ́n mọ̀ jẹ́ sílùú Ìbàdàn mọ́ láéláé, torí pé láyé Ààrẹ Látòòsà, odidi ìtàn ni ìtọ́ dálẹ̀ ńbàdàn kì í ṣe kèrémí. Mò ń bọ̀. Nígbà táwọn tí wọ́n ọ̀tá ọba gbọ́ wípé Kakanfò Àfọ̀njá ni ọ̀tá ọba, ọkàn wọn gbèrìrì. Kábíyèsí ní kí ló dé? Ọ̀tá mi bá a ṣe párókù tá a rẹ̀ yìí. Àmọ́ Basọ̀run ń bẹ láàrin tó ṣe pé òun ló lórí gbogbo ogun ilẹ̀ Yorùbá. Wàá kí la fẹ́ ṣe? Ẹ bá mi lẹ́yìn ọ̀tá mi náà ni ọ̀dà àátàn àní sọ ìlú tá à ń gbógun lọ. Nígbà tó wá dé ìlú náà, a wàá sọ pé ètò Àfọ̀njá, ìlú tí kábíyèsí ní kó kórè o, èèwọ̀ sí ní Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ kọ ogun ọba. Ibikíbi tí Aláàfin bá rán wọn lọ ni wọ́n gbọ́dọ̀, wọ́n sì gbọ́dọ̀ lọ kí wọ́n padà láàrin ọjọ́ 17. Tó bá ti lé lọ́jọ́ 17, yálà kí wọ́n kú o àbí wọ́n padà sí ìlú láàyè, oṣù 3 kò kú gbọ́dọ̀ kọjá. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá fi lè lo oṣù 3 lójú ogun, òkú rẹ̀ wọ́n gbọ́dọ̀ gbé kúrò ńbẹ̀, torí pé ẹ̀ṣọ́ kan kì í sá, ẹ̀ṣọ́ kan kì í sì gba ọfà lẹ́yìn, iwájú ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà. Báyìí wọ́n ti sọ fún yín pé àwọn àtàn wọ́n ti wá dì í. Ìlú tí wọ́n tẹ̀ lọ náà ní ìlú Ìwéré. Ìlú Ìwéré sì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa tòní. Kódà mò ń gbìyànjú lọ sí ìlú yìí láìpẹ́ láìpẹ́ pẹ̀lú àṣẹ ìlú Ìwéré. Wọn èé gbé ogun wọbẹ̀, àwọn èèyàn máa ń sì gbọ́ àwọn tí wọn ò mọ ìtàn tí wọ́n èso níwádìí ìjìnlẹ̀. Kìí ṣe pé ìlú yìí lágbára tó bẹ́ẹ̀, àmọ́ orí òkè la tẹ ìlú Ìwéré. Àwọn tí wọ́n ń bẹ lókè wọ́n láǹfààní àti máa ta ọfà sísàlẹ̀. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, èèwọ̀ ni fún Ààrẹ Ọ̀nà Kakanfò kó gbé ogun wọbẹ̀, torí pé Aláàfin Àjàgbó tọ́dá oyè Kakanfò lẹ̀, ìlú Ìwéré la sin ìyá rẹ̀ sí. Láti wá gbé ogun wọbi tá a sin ìyá Aláàfin Àjàgbó sí, ègún burúkú ni. Inú wọn èé fi gbé ogun wọbẹ̀. Ìlú àpọ́nlé, torí pé a sin ìyá Aláàfin bẹ̀. Gbogbo Aláàfin káláàfin tí bá sì ń jẹ ìyá wọn náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ mò ń bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ wá ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tó ṣe pé àwọn tí ń wá ọ̀tá ọba táwọn náà fi di ọ̀tá ọba. Àkọ́kọ́ ni ti Basọ̀run tí màá kọ́kọ́ sọ. Basọ̀run, ọkùnrin Haúsá kan ń bẹ, à ń pè ní ọlọ́jà, wọ́n máa ta àlùbọ́sà ní ọjà Ọ̀yọ́. Àwọn ọmọ Basọ̀run bá kó ẹrù rẹ̀ jọ́ kan, gbogbo ọjà rẹ̀ wọ́n palẹ̀ rẹ̀. Basọ̀run gbẹ́sẹ̀ nígbà wọn kò délé. Arákùnrin Haúsá yìí wá wọ́ ọ̀nà títí ọlọ́sẹ̀ báwọn àgbàlagbà ọlọ́ba Aláàfin Àólẹ̀. Aláàfin Àólẹ̀ jẹ́ kó rí o. Nígbà Aláàfin Àólẹ̀ gbọ́, ó ní ní ìlú Haúsá wá ta ọjà, ẹ sì ń fi ọjà jẹ, ń rí ọjà, ẹ ń jọjà rẹ̀. Ẹ ti gbàgbé pé àwọn ọmọ tiwa náà máa ń lọ sílẹ̀ Kánò lọ ṣòwò, wọ́n lọ sí Bìdá, wọ́n lọ sí Bọ̀ọ̀nù látọjọ́ tó ti pẹ́ ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún kan ni lílọ bíbọ̀ òwò ṣe ń bẹ pé sáwa náà lè gbadú. Ẹ má dá nǹkan tí ọ̀dálẹ̀ o, ẹ má fa ogun, ẹ má fa ọ̀sán. Ẹ bá kó ẹrù rẹ̀, wọ́n bá kó ẹrù rẹ̀ wá gbogbo ẹ̀. Nígbà tó kò yẹ wọnú ẹrù rẹ̀, ó wá ṣe àfẹ́kù kínní kan, ìwé pàtàkì kan fún arákùnrin. Ìwé wo náà ló ní Àlùkùránì. Àwùjọ bá tó padà lọ bá kábíyèsí pé kábíyèsí Àwùlẹ̀ kẹ́yìn wọlé ń ṣẹlẹ̀, èmi ti wo ògbónú ẹrú tèmi, àkọ́ Àlùkùránì tẹwọ́ tí àwa ò rí, èmi lè yọ̀ǹda gbogbo owó àti àlùbọ́sà, àmọ́ Àlùkùránì kẹ́yìn wọlé àwa ò lè yọ̀. Nígbà tí Aláàfin Àwùlẹ̀ gbọ́, inú torí pé ìgbà náà Àlùkùránì ò tí ì pọ̀ bíi tòde òní, kò tí ì síwèé títẹ̀, inú awọ ni wọ́n hàn sí. Ẹnikẹ́ni tó bá ní Àlùkùránì lọ́wọ́ ká kan sára sí, torí pé kò sí pépà, orí ni wọ́n máa hàn sí, àwọn kọ̀ọ̀kan wọ́n sì máa hàn. Arákùnrin lòun ò lè fi lẹ̀. Aláàfin Àwùlẹ̀ wá ránṣẹ́ pé Basọ̀run pé wọ́n bá sọ ẹgbẹ́ Àlùkùránì rẹ̀ fún un, torí ìgbà náà àwọn mùsùlùmí ti ń bẹ lọ́. Basọ̀run lòun ò rí Kùránì. Aláàfin Àwùlẹ̀ ní pọ́dà ìwọ Basọ̀run bá mi. Basọ̀run ní èèwọ̀ mọbi tó wọ́n wá. Aláàfin Àwùlẹ̀ ní tọ̀bá wa lè bá mi wá, bàbá mi ò bá mi. Ta ni bàbá mi tí Aláàfin Àwùlẹ̀ ń wí? Òun náà ni Aláàfin Ṣàngó. Iná lójú, iná lẹ́nu, iná létí, iná gbogbo ara. Mo dúpẹ́ o, mo ṣe àwárí ìwé kan pàtàkì. Èyìnbó kan wá nígbà ayé Aláàfin Ṣàngó.
Èyìnbó sì kọ́ òyìnbó Pọtugí ni ọkọ̀ ọbẹ̀ yìí pé nígbà tó ń wá sí ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Odùduwà, òun rí àwọn ọba méjì tó ṣe pàtàkì. Ìkan ní Aláàfin Ọ̀yọ́, ìkan sì ní ọba Ilé Ifẹ̀. Ó ní àmọ́ ìyà àkọ́kọ́ ìmọ̀ yọ iná lẹ́nu tí bá ń sọ òyìnbó lọ́kọ́. Ẹgbẹ́ sì nírọ́ ni ẹni kó lọ kákọ́ súnmọ́ àwọn àgbààgbà kí wọ́n ṣàlàyé tó ṣẹlẹ̀ ní 1962 ní Berlin lórílẹ̀‐èdè Germany, nígbà tí Dúró Ládìpọ̀ gbé eré ọba Kòso. Tọba tó wá rújú, ẹni kí wọ́n ṣàlàyé nígbà tí Dúró Ládìpọ̀ kú ní ilẹ̀ Ìbàdàn sí UCH, ẹni kí wọ́n ṣàlàyé tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìbàdàn nígbà náà, torí pé Adóṣù Ṣàngó ni Dúró Ládìpọ̀. Ẹmbẹ́sì ni mo parọ́, ẹni kọ́ lọ sí bodè wá àsinmi lẹ́yìn ilé akéde oríta Basọ̀run, ẹni kọ́ lọ ọbẹ̀ kọ́ lọ bèrè tán Dúró Ládìpọ̀ nílé rẹ̀. Aláàfin wa ń sọ fún yín pé Aláàfin alẹ̀ ní pé bàbá mi ọ̀bà mi wá bóò ni bàbá rẹ̀ ṣe bá. Sàdédé ìlà tí iná sọ lóru jọ́kẹ́ gbọ̀wù tààrà sá. Ilé Basọ̀run ni àrá jó o. Ọwọ́ ayé Basọ̀run wípé Aláàfin Àólẹ̀ lọ pe Ṣàngó, lọ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Nílẹ̀ Yorùbá ní ìlú Ọ̀yọ́, ẹnikẹ́ni tí Ṣàngó bá kúnlé rẹ̀, nǹkan méjì ní, yálà olè àbí òpá. Ọwọ́ adùn Basọ̀run wípé Aláàfin Àólẹ̀ pè mí lólè, ó tún pè mí lókùrọ́ pé mò ń parọ́ pé mi ìmọ̀ ibi tí àlùkùránì náà wà. Kìí ṣe bí wọ́n ṣe fi ṣeré nínú fíìmù yìí pé àrá àwọn ń gbé kùránì, àrákúnlé rẹ̀ nìkan ni ìwádìí ìjìnlẹ̀ sọ. Èyí ọkùnrin kan náà tó wá nígbà ayé Aláàfin Abíọ́dún ni wọ́n ti lé kúrò nílùú, àmọ́ ńgbà ó lẹ̀ wá jẹ tán, ọwọ́ padà wá sílùú jàǹkà. Ọba bẹ̀rẹ̀ sí ní dagbo ọ̀yàn fa. Àwọn ìyàwó Aláàfin Abíọ́dún wá lọ bá Aláàfin Àólẹ̀ yìí pé ìwọ Aláàfin ojogún wo gba ojogún ìtẹ́, ọmọ pé àṣẹ Aláàfin Abíọ́dún àṣẹ rẹ, ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ rẹ, ọ̀tá rẹ ọ̀tá rẹ ni. Báyìí ni Aláàfin Àólẹ̀ ṣe ránṣẹ́ pé àwọn ẹ̀ṣọ́ wípé ẹ lọ mú wá, wọ́n sì mọ ọkùnrin yìí dé wọn. Ó ta tó wá jẹ́ ẹni pàtàkì tí ń dáàbò bò wá lọ bá Aláàfin Àólẹ̀ pé má pa Aláàfin Abíọ́dún. Báyìí ni Basọ̀run àti Òòta ṣe di ọ̀rẹ́ ọba. Nígbà wọn wá dé ìlú Ìwé, wọ́n ti wá di rìkíṣí, wọ́n ti di rìgímọ̀ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ìdínú o, ìdí ìpìlẹ̀ ọ̀rọ̀ gangan èyí tó sọlẹ̀ Yorùbá di tó dì lónìí. Torí náà ẹjẹ́ àrò dáadáa o, ẹjẹ́ àrò dáadáa o, ká tó ṣe o, ká tó ṣe o. Torí èmi olùkọ́ àgbà oníwádìí ìjìnlẹ̀ ni wọ́n ní bá a bá sì gbàgbé kárẹ́ra wa létí, mò ń bọ̀. Tó báyìí ni wọ́n ṣe wá ń pète, wọ́n sì ti jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá mọ̀. Nígbà wọ́n dèlú Ìwéré, wọ́n bá náwó sí bàbá ìlú tí àwọn ọmọ ogun Aláàfin Àólẹ̀ tí ń bẹ láàrin wọn, ìlú tí kábíyèsí ní kẹ́ ẹ kó fáwọn ni. Àfọ̀njá ní ìlú wo? Ìlú yìí ni. Ẹ kí ló kọ rẹ̀? Ìwéré. Àfọ̀njá ní sẹ́ ẹ̀yà wèrè, ṣé wọn ò mọ̀ dì yín? Ẹ lẹ́ẹ̀mọ̀ yìí pé ìlú ìyá Aláàfin Àjàgbé bí tá a sì ìyá Aláàfin Àjàgbé sí ní ẹ á mọ àbáníkẹ́ ẹ kó fáwọn ni. Ẹ ọ̀dà ẹ̀sẹ̀ wo ní Ìwéré sẹ̀yìn wọn ọ̀sẹ̀ wá. Aláàfin Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá wojú àwọn èèyàn, ó pàṣẹ fún wọn yìí pé ogun bẹ̀rẹ̀. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jagun láàrin ara wọn, wọ́n sì pa gbogbo àwọn ọmọ ogun Aláàfin Àólẹ̀ àtàbúrò ọba tí ń bẹ láàrin wọn, gbogbo wọn pápátá ni wọ́n pa. Nígbà wọ́n wá pa gbogbo wọn tán, wọ́n wá fi orí lé ọ̀nà Ọ̀yọ́ padà. Ṣé wọ́n ń gbógun lọ ni? Wọ́n ń lọ. Nígbà wọ́n wá dé ẹ̀yìn odi Ọ̀yọ́, wọ́n wá pa àgọ́ síbẹ̀. Wọn ò mọ tí wọ́n lè ṣe, ogun ò ṣeé gbé wọnú Ọ̀yọ́, bẹ́ẹ̀ wọn ò sì lè padà. Àfọ̀njá ogun wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Aláàfin Àólẹ̀ wá ránṣẹ́ sí wọn wípé tó kí ló dé ẹ̀yin ogun mi, ẹ wọlé, ẹ wá jábọ̀ fún mi. Wọ́n ní kábíyèsí, ìtọ́sẹ̀lẹ̀ ní wípé gbàdógun èdè àìyedè kan ṣẹlẹ̀, àwọn àbúrò yìí àtàwọn ọmọ ogun yìí wọ́n kọjú ìbọn, wọ́n kọjú ọfà sí wa, a sì ti pa gbogbo wọn. Wọn ò tiẹ̀ lò bọ́ńgbà náà, ọfà idà ni wọ́n lò, torí ogun Òwu ni wọ́n ti kọ́kọ́ kó bọ̀ wọlé Yorùbá. Ẹ̀yin Aláàfin Àólẹ̀ ní ẹ wá jábọ̀ fún mi. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọ́n sì ń bẹ́ńbẹ́, wọn ò lè wá jábọ̀. Aláàfin Àólẹ̀ ní pé ápèmílẹ̀ Aláàfin ilẹ̀ Yorùbá, ọba gbogbo ilẹ̀ Yorùbá, tí mo sì rán yín lọ sógun, ẹ wá jábọ̀ fún mi sẹ́ẹ̀. Nígbà wọ́n wá yá, wọ́n wá ránṣẹ́ lọ bá kábíyèsí pé kábíyèsí o, a lè wá jábọ̀, àmọ́ ẹ ṣe bí ọkùnrin ni o, àfẹ́kẹ́ ẹ ṣe bí ọkùnrin, ṣe bí ọkùnrin bíi bò ẹ sì gbáwò ní bàbá àjàláyé àjàlọ́run ẹ̀tẹ́rígbàsọ. Ẹ wo nǹkan, ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé, ìpìlẹ̀ rúkèrúdò ogun ló ṣe yí pé Ó kó bá Ìlọrin, ó yí orúkọ Ìlọrin padà kúrò ní Ìlọrin Àfọ̀njá, ó sọ Ìlọrin di Ìlọrin Gèrè Álímì lónìí. Ìpìlẹ̀ ọ̀rọ̀ rèé ní bá a ṣe tẹ Mọdákẹ́kẹ́, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní bá a ṣe tẹ Ìgbàjọ, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní ogun tó ṣe pé ìran rẹ̀ ló tún odidi orílẹ̀ Òwu, orílẹ̀-èdè Òwu jọ́un. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ní bá a ṣe tẹ Ìbàdàn, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní bá a ṣe tẹ Abẹ́òkúta ní nǹkan tí oyè tí ó yẹ kéèyàn gbà tó dálẹ̀. Nígbà Aláàfin Awólẹ̀ gbọ́, Aláàfin Awólẹ̀ ní mo ti mọ ìmílẹ̀ tí múra yín lẹ̀. Aláàfin Awólẹ̀ wá ṣe nǹkan kan tó ṣe wípé ọba kan ò ṣe ní nílẹ̀ Yorùbá, tó ṣe wípé ẹ̀ràn rẹ̀ ìnìran Yorùbá sì ń rẹ́dò ní rabaraba rẹ̀ ò sì kú òǹlẹ̀. Aláàfin Awólẹ̀ wá bọ́ sí àgbàlá, ó gbé apẹ àbíkòkò kan jáde, ó sì kó ọfà oró, ó kó ọfà mẹ́ta, ó kó dání. Aláàfin Awólẹ̀ wò títí, ó mọ ọfà kíní, ó kìbọnú kòkò yìí, ó gbé sókè, ọ̀tá sí ọ̀nà ìwọ̀ oòrùn. Ó ní mo rán yín lọ ogun, mo rán yín iṣẹ́ kọ̀ẹ̀kẹ́ wá jábọ̀ fún mi, ogun lẹ gbé tì mí. Bẹ́ẹ̀ báyìí láwọn ọmọ yín ṣẹ́ láíláí wọn ò ní mú àbọ̀ padà. Ẹ̀dẹ́ lẹ́ni. Ó tún mú ọfà kejì, ó tún kìbọnú kòkò, ó tún gbé sókè, ọ̀tá sí ọ̀nà àríwá kọ́. Ó ní mo rán yín ṣẹ́ kẹ́ wá mú àbọ̀ fún mi, ẹ tó pa gbogbo àwọn tí mo rán lọ sógun. Ẹ fojú ọlá gbolẹ̀ láíláí, àwọn ẹrú ní ọmọ ṣe lórí ilé yín lórí, àwọn ẹrú ni wọ́n mọ̀ ṣe olórí lé yín lórí, àwọn ọmọ yín ò ní láṣẹ lẹ́nu. Bẹ́ẹ̀ bá rán wọn sẹ́wọ̀n tó ní mábọ̀ wá. Mo wí lẹ́ẹ̀kan sí ọ̀tà yòó. Ó tún mú ọfà yìí, ó tún gbé bọnú kòkò, ó tún gbé sókè ọ̀nà gúúsù lọ ta sí. Ó lèmi Aláàfin Awólẹ̀, ẹni kí n sígbáwò, kí n ṣe bí ọkùnrin lọ fún yín o, àmọ́ títí lá àlàáfíà ẹnu yóò ní kò mọ́ láéláé, ẹnu yóò ní kò. Èmi tó èmi ò jù ọ́, iná ẹ̀ bá kúrò láyé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú yín inú ogun ó sì kó, wọ́n kó yín dókun, wọ́n kó yín dọ́sà, wọ́n kó yín débikíbi. Báyìí nígbà tí Aláàfin Awólẹ̀ tó wí báyìí tán, Aláàfin Awólẹ̀ bọ́ sínú ilé, bàbá ṣe bí ọkùnrin. Aláàfin Awólẹ̀ wọ àjà o, Aláàfin Awólẹ̀ wọ àjà. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Igun mẹ́rin ni ayé ní, àmọ́ Aláàfin Awólẹ̀ igun mẹ́ta ló ta ọfà sí. Kí sì nìdí tí ò fi ta ọfà sí igun kan ṣoṣo? Èmi olùkọ́ àgbà ṣe ìwádìí, torí pé àpọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò pé ọfà mẹ́rin ló ta, mẹ́ta ló ta. Ẹ lọ wo olúwere Fẹsàmẹ́ Johnson náà bẹ́ẹ̀. Èmi olùkọ́ àgbà ṣèwádìí, mo rí wípé ó nídìí kan pàtàkì. Èpè Awólẹ̀ pàpàjà o, torí àwọn tí wọ́n fẹ́ pè sórí ètò tó bá di ọjọ́ 8, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Mo ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè eré, kò sì sí ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó fọwọ́ rọrí kú. Èékúkú jẹ́ o, wọn èékúkú jẹ́. Kódà nígbà òde ayé ọ̀làjú, Akíntọ́lá ò kúkú jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Akíntọ́lá kò kúkú jẹ́. Bẹ́ẹ̀ sì ni Ààrẹ Ọ̀nà Kakanfò Abíọ́lá náà ò kú jẹ́. Bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ààrẹ Látòòsà, lóòótọ́ wọn ò tiẹ̀ pa òun lógun, àmọ́ òun náà ṣe bí ọkùnrin ni kátó tó yè jẹ bámbámbámbámbámbámbám. Oyè burúkú gbà lóye Ààrẹ Ọ̀nà Kakanfò. Torí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá sórí ètò, àmọ́ mò ń bọ̀, ìbéèrè kan ń bẹ tí mo fẹ́ fi síta. Àwọn tó bá gba ìbéèrè yìí, ẹ̀bùn pàtàkì ń bẹ fún wọn. Àwa náà ó ṣeṣẹ́ ìwádìí ni, gẹ́gẹ́ bí èmi olùkọ́ àgbà ṣe máa ń ṣe. Ògbémi òkè náà kí wọ́n á sọ ìbéèrè náà. Ní ìlú Ìbàdàn, aníbìkan tá à ń pè ní Ináléndé nílùú Ìbàdàn. Ní ìlú Ìlọrin, aníbìkan tá à ń pè ní Ikúléndé nílùú Ìlọrin. Ní ìlú Èkó àbí ní ìpínlẹ̀ Èkó, aníbìkan tá à ń pè ní Ọbalẹ́ndé. A rí pé léndé léndé ní ibẹ̀. Ti ìlú Ìlọrin wákẹ́lẹ̀ Gèrè Álímì, àníbi tá à ń pè ní Ikúléndé. Ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, àníbìkan tá à ń pè ní Nálẹ́ndé. Ní ìlú Èkó, Èkó wa rómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, àníbi tá à ń pè ní Ọbalẹ́ndé. Ìdáwàá ṣe ni wípé a wàá sọ kí ni ìtumọ̀ orúkọ Ináléndé Ìbàdàn, Ọbalẹ́ndé Èkó àti Ikúléndé Ìlọrin. A rí pé ìkan kì í bẹ̀. Ẹ wàá fi ìdáǹbéèrè náà ṣọwọ́ sórí 0x0328558888, lẹ́ẹ̀kan sí 0x0328558888. Ibi tá a tẹ àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sínú ìgbà lórí WhatsApp, àtẹ̀ránṣẹ́ nìkan ni. Torí ẹ̀ jẹ́ wá fojú òpó lẹ̀kẹ́yìn èèyàn bá wa dá sí ètò ìta Ààrẹ Ọ̀nà Kakanfò yóò máa tẹ̀síwájú lọ́jọ́ 8 pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Torí náà mo dúpẹ́ o lọ́wọ́ ọlọ́wọ́ ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀hún tó ṣe wípé a ṣe ètò lónìí. Kí n tó máa lọ, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ ọ̀gá mi, olóòtú mi, Ọláyínká Ọláyanjú Mọ́gàjì Ọ̀yẹ́là. Àjọ̀dún Ọ̀yẹ́là tá a ṣe ní on the 16 kọ́ ni oṣù tó ń bọ̀, ọlọ́ọ̀bá yọba mú ọjọ́ ró. Mo sì dúpẹ́ lọ́wọ́ Wálé Bákàrè tó ṣe pé òun lọ amójú ẹ̀rọ mi. Tẹ́ bá fẹ́ pè mí olùkọ́ àgbà lẹ́yìn ètò fún ìbéèrè àbí àlàyé, àbẹ́fẹ́ ká ṣe ìwádìí lórí ìtàn yín, àbẹ́fẹ́ ká bá yín sọ ìtàn yín, ẹ pè mí sórí 08032855888. Wọ́n ṣe pé lórí WhatsApp lẹ́ni fẹ́ kàn sí mi, eléyìí wà fún WhatsApp nìkan, 08023687432. Lẹ́ẹ̀kan sí ti WhatsApp ní 08023687432. Títí ọjọ́ 8 tá a gbọ́n pàdé lórí ètò ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Lájí Abbas olùkọ́ àgbà. Ire.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Olúyọ̀lé. Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Òkè Àdó. Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀.